اهدنا فيمن هديت.
Asalaamu alaikum. The Muslim Congress TMC ní àjọ Mùsùlùmí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó gbé ọ̀rọ̀ Ọlọ́run àti tòjíṣẹ́ rẹ̀ dání, Alukurihan wa Sunna, pẹ̀lú èròǹgbà ìgbáyégbádùn fún gbogbo mùtúmùwà. Lára àwọn ètò wa ní Tẹ́síkíà Askar, níbi tí a ti ń fi ìmọ̀ àgbọ̀rọ̀ Ọlọ́run wá sí tó dògbìn fọkàn mọ́, Islamic Training Program ITP, pẹ̀lú leadership workshop ní a ti ń rí sí ìdàgbàsókè àkídà tó ń ta láàfíà pípé. TMC tún ní àwọn iléèwé ayé òde òní tó dángájá, standard and qualitative elementary schools and colleges, níbi tí a ti ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ ayé òde òní tó yè koro pẹ̀lú ẹ̀kọ́ èsì tí ò lẹ́jà ń bá kàn nú. Kúrújú fi sabilillah, ìmáa ṣe àbẹ̀wò pẹ̀lú ètò ìlera tó péye, medical caravan, ní àjọ mùsùlùmí TMC tó ń ṣe fún gbogbo àwọn tó wà ní ìgbèríko.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مشاهدينا الكرام، أسعد الله أوقاتكم بكل خير. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A kí ẹ̀yin olùwọ́ wa nílé, olùgbọ́ wa kú àmójúbá ètò yín, ètò wa, ètò gbogbo mùsùlùmí, Gbàgede Firdaus, eléyìí tó ń dé sí ojú wòran yín ní orí ìkànnì kan náà. A tún ti gbé àwọn àfáà wa àgbà wá láti tún wá tẹ̀síwájú lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n ń bá wa bá lọ, tó sì jẹ́ ìkan náà àwọn ọ̀rọ̀ pàtàkì tó ń lọ ní àwùjọ wa ní àkókò tá a wà yìí. Òun náà ni ẹ̀mí ọmọ ẹ̀dá ènìyàn tí ò níye lórí mọ́ láwùjọ wa, tí wọ́n ń da ẹ̀jẹ̀ lẹ̀ bí ẹni da ẹ̀jẹ̀ ẹran. Òun náà ni wọ́n bá wa sọ̀rọ̀ lọ ní orí Ustaz Ibn Sálámù sáwọn alẹ́.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Gẹ́gẹ́ bí ìṣe wa, kí wọ́n tó tẹ̀síwájú láti máa yànnà àwọn ọ̀rọ̀ náà fún wa, a gbọ́ àyọkẹ́ láti inú Al-Qur'an. Àfáàwà jẹ́nẹ́sì àgbà, àfáàwà Imam Abdulhafiz Abdulaziz Arimọ́kọ̀, ẹ bá ní gbé ohùn sáfẹ́fẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم. ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق، ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا فلا يسرف في القتل إنه كان منصورا.
صدق الله العظيم. Allahu Akbar. Ní báyìí, a gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ustaz, ẹ bá ní gbé ohùn sáfẹ́fẹ́.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد المصطفى وعلى آله وصحابته أجمعين وتابعين وتابعيهم بإحسان إلى يوم الدين. أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba Allah.
Alhamdulillah.
A dúpẹ́ ní ẹ̀kan sí.
Alhamdulillah.
Àparí ọpẹ́ gbọ́dọ̀ alhamdulillah Àsájọ Ọlọ́run bá kú ní ọdún èṣù ẹni ẹ̀kọ́ ní ìgbé kọlọ́dún kúrò ní ìṣayé wa.
Alhamdulillah Rabbil alamin.
Àtó bẹ̀rẹ̀ tó lórúkọ Ọlọ́run bá náà lọ́bọ̀ níkẹ́. Ó tó fa láǹfààní ilé ní àwọn tó fọ́lọ́ba náà. Ọlọ́run bá kí ọmọ àdáwọ́ ìṣòro ní ara wa. Àtó kí n kó àbọ̀ lẹ́ẹ̀kan sí ètò yẹn tó wa. Àlàyé àti ìṣòro Al-Qur'an Al-Karim ti èní náà. Gẹ́gẹ́ bíbi tí àbọ̀rọ̀ náà ti sí ní àná, a ó rí pé ba'du ma'ani
مفردات الآية
al-lughawiyya fil aya, àwọn kókókókó àwọn gbólóhùn kọ̀ọ̀kan tó ní bùkátà kí á tàn mọ́lẹ̀ sí nínú àwọn àyà yẹn náà ni à ń yẹ̀wò. Àgàgà ìgbà tó lọ sọ pé wala taqtulu nafsa.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ pa ẹ̀mí tó wọn lọ́ba sí léèwọ̀ illa bil haqq.
إلا بالحق.
Ìdánilẹ́nu illa bil haqq, àyà pẹ̀lú ẹ̀tọ́.
هذا هو استثناء.
Ilé àyàfi ni tọ́lọ́ọ̀bá àlìkọ́ láti sí àyàfi. Wọ́n ní wal murad bil haqq.
والمراد بالحق إذن الشرع. إذن الشرع. إذن الشرع.
Ṣẹ̀ríà Islam a máa yọ̀ǹda ń gbà míì fún àwọn olórí ìlú pé lágbájá báyìí ẹ̀mú kó mbẹ̀. Ìyẹn ni túmọ̀ illa bil haqq. Àwọn kan tú bẹ́ẹ̀. Àwọn kan tú pé illa bil haqq, illa bima'na al-adl.
الحق بمعنى العدل.
Ẹ̀yà pẹ̀lú déédé. Inú tá a fi lè mú ẹ̀mí kò lórí ilẹ̀ ni pé a fẹ́ ṣe déédé.
Ẹ ṣe déédéé.
Dọ́gbandọ́gba. Torí pé Ọlọ́run Ọba Allah nígbàtí ó ń kọ́ alẹ́kọ̀ọ́ nínú Al-Qur'an Al-Karim, nínú Suratul Baqara Quran chapter 2 verse 179, ẹgbọ́n tó lọ́ba sọ.
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى.
Ọgbẹ̀tẹ̀ gbọ́dọ̀ bá gbọ́. Ọlọ́run ní a ṣe ní ọ̀ranyàn lé lórí ìmá gba ẹ̀san látara pé ìmá parẹ́ ni afẹ́kẹ́ gbẹ̀san ó lè jẹ́ dédé.
الحر بالحر.
Níjọ́ náà lọ́n tí ọmọlúwàbí bá pọ̀ ọmọlúwàbí kan, ẹ̀pà náà di.
والعبد بالعبد.
Níjọ́ náà lọ́n tí ọmọ ẹrú tẹ́rú ẹrú kan bá pa kan, ẹ̀pọ̀ náà di.
والأنثى بالأنثى.
Tó bí kan bá pa obìnrin ẹgbẹ́ rẹ̀, ẹ̀pà náà di.
فمن عفي له من أخيه شيء.
Ṣùgbọ́n bá pé ẹ bá ṣe àmójúkò fún látara ọmọ ẹ̀yẹ́ tí a pa ọba sọ̀rọ̀ kankan fún pé tó ayọ̀ǹda ẹ má pàdé o.
فاتباع بالمعروف.
Orí bá ṣe gbé lélò ẹ̀yà tẹ̀lé ọ̀nà yẹn lọ́nà tó dá o, ẹ má kọjá àlà.
وأداء إليه بإحسان.
Ẹ ṣe dáadáa tó kẹ́ ẹ ṣe fún pẹ̀lú dọ́gbadọ́gba.
ذلك تخفيف من ربكم ورحمة.
Ọlọ́lá eléyìí rè ọ jẹ́ aṣẹ́nifífúyẹ́ látọ̀dọ̀ bá yẹn wá tó jẹ́ àánú.
فمن اعتدى بعد ذلك.
Ẹ bá tó kọjá rẹ̀ lẹ́yìn eléyìí.
فأولئك فله عذاب أليم.
Irú ẹni bẹ́ẹ̀ ìyẹn lẹ́ta ìrònú ọjẹ́ tiẹ̀.
ولكم في القصاص حياة.
Ọlọ́ni ń bẹ fún yín látara kẹ́ máa gbẹ̀san ìsẹ̀mí rere ń bẹ ń bẹ.
يا أولي الألباب.
Fún yín tẹ́ jọ́jọ̀gbọ́n.
لعلكم تتقون.
La'allakum tattaqun, kẹlẹ̀ bá páyọ̀ náà. Ẹ̀rì kẹlẹ̀ bá páyọ̀ náà. Níbẹ̀ yẹn rí adìlùnú illa bil haqq, ó ní pé kìsọ́s gbẹ̀san bimana al-istiqaq, lẹ́tọ̀ irú ẹni bẹ́ẹ̀ náà lẹ́tọ̀ kásìkẹ́ni
إلا بالحق. قصاص. Kápọ̀ náà pààyàn ní.
Náà pààyàn ní. Ẹ̀rí. Ìyẹn náà ni àbáwa sọ́bù Fathul Qadir,
Imam Shawkani.
Ó ní illa bil haqq.
Illa bil haqqi illa bima yujibuhu al-haqq.
Ó ní tí òdodo bá sọ dọ̀rọ̀ àyàn pé lágbájá bẹ́ẹ̀ mú kó dédé.
Tàbá fẹ́ sòdodo.
Dodo tàbẹ́ sí dédé.
Ṣe déédéé.
Ká mú kó òdodo rẹ̀ pé ìtumọ̀ pé la taqtuluhu halin min al-ahwal illa fi halil haqq.
fi Illa fi halil haqq.
Ẹ gbọ́dọ̀ pa ẹ̀mí onígbogbo kọ̀díṣàn àfi pẹ̀lú kọ̀díṣàn dédé. Òdodo.
Déédéé.
Ay la taqtuluha bisababi min al-asbab haqq.
illa bisababil
Kò sódì kan tẹ́ gbọ́ torí ẹ̀ pààyàn àyàfi pẹ̀lú ìdí òdodo.
Òdodo ló ṣokùnfà ẹ̀.
Ó ní wa min al-haqqi qatluha qisas.
Wa min al-haqqi qatluha Qisasan.
Ó ní pé nú òdodo náà ní kí a gbẹ̀san. Kí n tún mẹ́lẹ̀ inú ìgbésí ayé àwọn mùsùlùmí, inú ìgbésí ayé ọmọ ẹ̀dẹ́nìyàn, tá a bá tó bá gbà láàyè ẹ̀sìn Islam kó ṣe ìjọba lórí ilẹ̀ ayé, èèwọ̀ ni ká dẹ̀jẹ̀ nìkan sílẹ̀. Tẹ́gbọ́n lọ́rin kádìkàdì dẹ̀jẹ̀ nìkan sílẹ̀, òfin ni pé a wà mú lágbájá pa lágbájá ní ọ̀nà àìtọ́, ìjọba wà mú. Tí bá wá mú, wọ́n wá pé àwọn ẹbí ẹ ní àpàjọ, àwọn ọmọ ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn àbúrò ẹ̀, àwọn òbí ẹ̀, àwọn ni awliya al-maqtul.
Rẹ̀. Awliya al-maqtul.
Àwọn ẹni wọ́n pa èèyàn wọn, àwọn ẹni tí ẹ sì kíní
Àwọn tó pààyàn wọn tó fọ́sẹ̀.
Àwọ̀ wọn lọ́wọ́ bá fi sùlùtọ́ tó pé
Faqad ja'alna li waliyyi
sultana. Àwọn náà lágbára lérí ẹni ọ̀pá ẹ̀ nísìn.
Àwọn òdàjọ́ ẹ̀.
Ṣé kí wọ́n pa ní àbí wọ́n má pa ọ̀wọ̀n lọ́wọ́? Tíjọba ní kó sojúṣe,
Kò sojúṣe, kó sàmójútó.
Kó sàmójútó, kó gbẹ̀tọ̀ wọn fún wọn. Wọ́n ní ẹ̀yin tẹ́ dúró yìí, ẹ̀tọ́ pé yẹn yín rè.
Ẹni tó pẹ̀yàn yẹn.
Kí lẹ fẹ́?
Qisasun am afuwun.
Kí lẹ fẹ́? Níbẹ̀ yẹn, Ẹ̀sà nǹkan mẹ́ta
Akbar.
nínú ṣẹ̀ríà Islam, ẹ̀sà nǹkan mẹ́ta. Àkọ́kọ́ ni pé a fẹ́ kí wọ́n pa, ìyẹn ló ga jù, pa lọ.
Ó pa wá lọ́mọ, ó náà wá lọ.
Bí wọ́n bá jẹ́ mẹ́wàá, ìwọ ńkọ́, mo fẹ́ bẹ́ẹ̀, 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 wọ́n náà fẹ́ bẹ́ẹ̀, ìtókù nìkan pa.
Kó mọ́ lọ ni.
Yóò wà ní fáìlì, wọ́n á wo gbogbo ẹ̀, wọn àdájọ́ wọn pa, wọn sì ní pa ní kọ̀rọ̀, ìta gbangba ní òjò pa, kó lè jẹ́ kọfẹ́ lómi.
Ìjẹ́kọ̀ọ́ fẹ́ lómi. Ẹ̀ bá pààyàn bá ṣe parí.
Tọ́wọ́ rí pé ìlú bá rí bó ṣe kó rí, kódà lẹ́yìn jímọ̀
Wọ́n tún ti announce ẹ̀.
wọ́n kà náà tó lágbájá tó pa àwọn èèyàn tó pa ẹnìkan nínú ẹbí lágbájá, gbogbo ẹbí ní kí wọ́n pa dí làwọn fara mọ́ o, wọ́n pa ní o, torí díẹ̀ wọ́n pa lọ́la, tàbí torí díẹ̀ lẹ́ni tàbá ti kí jímọ̀ tán, ẹ dúró kẹrí bí wọ́n sì pa o.
Wọ́n pa ní, wọ́n pa lọ́la. Ọ̀nà wọ́n pa.
Tí ma bá gbé salamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah, wọ́n wá kiri pé tó tẹ́ bá gbàgbé akédèmọ̀ kí sọ́ọ̀sì kan wà lẹ́ni tí ṣe wọ́n bá mú jáde, wọ́n ti fi nǹkan bò lójú báyìí, wọ́n wá kà wọ́n àyà lásọ wọ̀nyí, wọ́n ka àdéhìsì àná sàṣàlá, wọ́n kọ̀rọ̀ àwọn àfá tí wọ́n fi mọ̀ pé lágbájá ó jẹ̀bi ikú,
Salamu alaikum wa rahmatullah. Akéde fún yín. Fẹ́ ṣe. Jẹ̀bi kú.
sọ pé ìdáná bá fi pa ẹ̀ tí ó gé orí ti dúró
Kéwù.
fẹ́, mo sì palẹ̀ rẹ̀ mọ́, mo sì lọ rẹ̀ wọ̀ ẹ́ ó kò sọ ara wọ́n jẹ́ mùsùlùmí, ó sì sórí tẹ̀ mùsùlùmí ọ̀parí.
Kírun sí la ajá Mùsùlùmí.
Kí ni wọ́n ṣe?
Wọ́n ṣe déédéé.
Wọ́n sì déédéé illa bil haqq.
Bil haqqi.
Wọ́n wá pé ìgbà tí wọ́n wá bí wọ́n léèrè, wọ́n wá ní àwọn ọ̀fẹ́ kí wọ́n pa
Gbogbo wọn àbí ẹnìkan nínú wọn àbí mẹ́wàá
gbogbo wọn, tàbí ẹnìkan náà bí mẹ́wàá nínú àwọn ọ̀fẹ́ kí wọ́n pa. Nígbà yẹn rè wọ́n ní pamọ́. Ìgbésẹ̀ míì wá ní pé oko owó ẹ̀mí díyà díyà, oko owó ẹ̀mí wọ́n wá wò, ìyẹn ni wọ́n wà kó fún ẹbí yẹn.
Díyà. Díyà. Díyà tún musallamatun ila
Owó ẹ̀mí owó kékeré kọ́ o. À ń gbogbo ẹ̀ lágbára ṣàlàyé ní yékéyéké fún wa, à ń túmọ̀ illa bil haqq lọ́wọ́lọ́wọ́.
lọ́wọ́lọ́wọ́.
Níbẹ̀ yẹn rèé, àánú ti dé. Fàmínú fìyànú,
فمن عفي له من أخيه شيء.
wọ́n ti ṣe àmójúkú pé kẹ́mi ẹ̀ má lọ, kẹ́mi ẹ̀ ṣe lọ,
Kẹ́mi àwọn lọ. فاتباع بالمعروف
ẹ tẹ̀lé pẹ̀lú dáadáa,
وأداء إليه بإحسان.
ìsàn ẹ̀sìn dédé pẹ̀lú ẹ̀, ìyẹn ẹ̀sìn dáadáa.
Ṣe dáadáa.
Ó wá kù owó ẹ̀mí bala tí wọ́n tó sọ yí pé tó aláàtẹ̀ gbowó ẹ̀mí ayáfẹ́ ayáfẹ́ pátápátá ẹlẹ́kẹta ni
Àyàfi ẹ̀.
wọ́n máa jẹ́ sọ́dákọ̀ fẹ́ ní wọn.
kọ́ máa jọ máa jẹ́ sọ́dáka fún wọn. Ìyẹn lọ
إلا أن يصدقوا.
ọlọ́ni pé àyàtọ̀ pé wọ́n fi ṣe sàárà, wọ́n fi tó àfi sàárà. Lẹ́bàá tó lọ wọnú Súrátù Máídà àyà 45, ẹ̀gbọ́n lọ́sọ wẹ́ pé wákàtàbínà
وكتبنا عليهم فيها
ìhà ọlọ́lá àti ṣe lófin fáwọn Banu Israel inú Taurata fún Musa.
أن النفس بالنفس.
Irú òfin yẹn tó dá padà sínú ìjọ rẹ̀ Ànábì Muhammad. Kí ló fi náà?
أن النفس بالنفس.
Bin nafs, pé ẹ̀mí tó bá pa ẹ̀mí kan ẹ pa dí,
والعين بالعين.
ojú tó bá fojú kan ẹ fojú náà dí,
والأنف بالأنف.
imú tó bá gé imú kan ẹ gé tiẹ̀ náà,
والأذن بالأذن.
etí tó bá gé tiẹ̀ létí ẹ gé tiẹ̀ náà dí,
والسن بالسن.
ẹni ó bá kéyìn ẹnìkan ẹ ká eyín tiẹ̀ náà dí.
والجروح قصاص.
Ó àkísọ́ sún ìmọ̀ sánilọ́gbẹ́, ìdí ló ti sá, ẹ̀yìn ló ti sá, apá ló ti sá, ọrùn ló ti sá, itan ló ti sá, ẹgbẹ̀san padà,
قصاص.
ẹgbẹ̀san padà, ìgbẹ̀san mẹ́mẹ́.
فمن
Tàṣọ́ Bá wá fi jẹ́ ẹ̀sẹ̀ sàrá pé mọ́ yá fi o.
فهو كفارة
Kafaratun lahu. Àfìfọ̀mọ́ kò ní ẹ̀ṣẹ̀ tó dá.
ومن لم يحكم بما أنزل الله
Lam yahkum bima anzala Allahu. Ọlọ́ilẹ́lẹ́ náà ní dájọ́ Ọlọ́run tó gbé kalẹ̀, dájọ́ déédéé. Gbogbo ẹnikẹ́ni tí ó bá wá dájọ́ pẹ̀lú ń tá sọ̀kalẹ̀ tọ́lọ́ bá sọ̀kalẹ̀ tí Al-Qur'ani Karim.
فأولئك الظالمون.
Homo zalimun. Ẹgbẹ́ àwọn tá ń sọ alábòsí wọn wẹ́.
Alábòsí ni wọ́n, wọ́n fẹ́ kí déédéé ó ṣẹlẹ̀ lórí
Alábòsí ni wọ́n. Ṣe lórí ilẹ̀ ayé.
nígbà tẹ́nìkan pẹ̀ nìkan táwa nìkan mọ́ pọ̀ wọn.
Torí díẹ̀, ìyẹn ni sábàbù ṣẹ̀rẹ̀, ìdínú ṣẹ̀rẹ̀,
Sábàbù ṣẹ̀rẹ̀, ìdùnnú ṣẹ̀rẹ̀,
ẹ̀rì bil haqq, bil adl.
al-adl.
Bákan náà, wa min haqqi qatluha bi sábàbí zina al-muhsan.
ومن الحق قتلها بسبب الزنا، زنا المحصن.
Nínú ẹ̀ náà tó ní wípé tí ó tún lè múlé ayé tutù tó fi lè mú tùbàtù sẹ́, inú yọ̀ǹda ṣẹ̀ríà náà ni wípé kí ẹnìkan ti ní ìyàwó tàbí kó ti ní ọkọ, kó wá ṣe sìná. Ó ti níyàwó àbò ti lọ́kọ ńlé, ọkọ ni tó níyàwó, ìyàwó ni tó wà nílé ọkọ, ó wá lọ ṣe sìná. Ṣẹ̀ríà Islam ilá bẹ̀lẹ̀ hákì ni irú ẹni bẹ́ẹ̀ náà ó lẹ́tọ̀ọ́ kó kúrò lórí ilẹ̀ ayé.
Allahu Akbar.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bá sọ fún ayé pé òfin wa tí í ṣe òfin Ọlọ́run ọba Allah yóò máa wo bó laburú nǹkan kọ̀ọ̀kan ṣe tó.
Sharia.
Tó ẹ pé ọmọdé ni lọ́kùnrin, ọmọdé lóbìnrin, tó ẹ pé ìwé ló ṣe wọ́n, lára wọn ò balẹ̀, láì pé kí wọ́n so yìgì, kí wọ́n fẹ́ra wọn lọ́nà ẹ̀tọ́, tí wọ́n á fi lọ bára wọn sùn. Àárín ọmú ni o, wọ́n wá jẹ́wọ́ ni o.
Oyún ló dé ní o,
Gbogbo ọ̀nà tá a gbà fi mọ̀ pé lágbájá ṣe sìná, tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí ó sì rújúrújú ń bẹ̀, àgàwó tẹ́ sí pé ìtàràfà àméjìjì jẹ́wọ́ pé abára wa sùn.
tí ò sí rújúrújú ń bẹ̀.
Ṣẹ̀ríà Islam pé ọmọdé ló sùn wọ́n, ìyà tí a fi jẹ náà ìyà ọmọdé ló sùn wọ́n ni, wọ́n jẹ̀yà.
Tó ti bẹ́ẹ̀ náà wọ́n jẹ́yà
Ní ọ̀dọ̀ àwọn àbá Islam tẹnu wọn kò ní lórí náà ni pé á nà wọ́n ní ẹgbàá ọgọ́rùn ọgọ́rùn lọ́lọ́run sọ wá ní Suratu Nur, ẹgbọ́tọ̀ lọ́n sọ láyé lẹ́.
bẹ́ẹ̀ láṣìṣe. الزانية والزاني
Ọlọ́run ló nísìnà lóbìnrin àti onísìnà lọ́kùnrin,
فاجلدوا كل واحد منهما 100 جلدة
tọwọ́ yín bá ti bà wọ́n, èkíní kejì wọn ẹ̀nà wọn ní 100 ẹgbàá.
ولا تأخذكم بهما رأفة في دين الله
Nígbà bá fẹ́ mú òfin ọlọ́ba sẹ́lé wọn lórí, ẹgbọ́ káànú wọn, àánú ọgbọ́dọ̀ gbé yín torí wọn, torí òfin ọlọ́lẹ́fẹ́ músẹ́.
إن كنتم تؤمنون بالله واليوم الآخر
Ẹgbọ́ tó lè bá gbọ́ lọ́wọ́ bá gbẹ́lẹ̀ gbàlẹ̀ kí á mọ̀ gbọ́, ẹgbọ́ káànú wọn, òfin ọlọ́wọ́ bá ní.
وليشهد عذابهما طائفة من المؤمنين.
Ta'ifatun minal mu'minin. Kí àwọn kọ̀ọ̀kan nínú àwọn mùmìní kí á jẹ́rìí sí ìjìyà wọn. Ẹ̀yàn sọ.
الزاني لا ينكح إلا زانية أو مشركا
Onísìnà lọ́kùnrin fún ìwà tó ti wù ẹ́ lágbo Islam kò ní rí ìyàwó fẹ́ máa yàfi onísìnà obìnrin bí ẹgbẹ́ mùṣíríkà tàbí olùṣẹbọsọ́lọ̀ ńlá lọ wá fún.
أو مشركا. والزانية لا ينكحها إلا زان أو مشرك.
Kí ó wá illa zani a ó mushrik. Ọlọ́bàkan náà onísìnà lóbìnrin, ọkọ kò ní fẹ́ láwùjọ Islam àbósìnà ẹgbẹ́ rẹ̀ tàbí olùṣẹbọsọ́lọ́hun. Àwà wípé Bàṣírù
Allahu Akbar.
òṣèré ọkọ ọmọ lóyún lẹ́yìn bàbá tó jìyà tán ni kò sẹ́ni tọ́fẹ́ ọ tọ́fẹ́ náà lọ.
Allahu Akbar.
Nígbà lọ bá ń tó fún lórí náà, rárá omi ọ̀fẹ́ yàn mi ò tiẹ̀ fẹ́ ní ara tó ti ṣe é tètè láíláí, ọkọ̀ ká máa wọ́ ẹlẹ́bọ̀ fún.
Ah, Allahu Akbar. Iyazu billah.
Bẹ́ẹ̀ náà lóbìnrin náà tọkọ yarí pé rárá mi ò fẹ́, mi ò fẹ́ rárá rárá, ó di ká máa kéré fún.
Ṣẹ̀bọ̀.
Ọlọ́run wá padà pé hurrima dhalika alal mu'minin.
وحرم ذلك على المؤمنين.
Ọlọ́la sírú obìnrin bẹ́ẹ̀ àbọ́kùnrin bẹ́ẹ̀ léèwọ̀ fún àwọn mùmínì kan fẹ́.
Oníbàjẹ́.
Níbàjẹ́.
Ìbàyíjẹ́.
Ọba ìjẹ́ ọlọ́la sí léèwọ̀.
الخبيثات للخبيثين
Torí pé àwọn obìnrin burú wọ́n wà fáwọn ọkùnrin burú.
والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات.
Àwọn ọkùnrin burú wà fáwọn obìnrin burú. Àwọn obìnrin rere wọ́n wà fáwọn ọkùnrin rere. Bákan náà àwọn ọkùnrin dáadáa wà fáwọn ọkùnrin dáadáa. Wọ́n fọ́ mi àwọn obìnrin dáadáa. Ẹ̀rí ọlọ́ni ẹni burú kọfẹ́ ni burú, ẹni kọfẹ́ ni rẹ̀. Torí ẹgbẹ́ ẹlẹ́yẹ wọ́tọ̀.
Ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọ́tọ̀
Òfin ọlọ́ọ̀bá ni. Tó wá wá sọ yí pé àwọn tá wá ń sọ yìí, wọ́n á ti níyàwó ní àbí àti lọ́kọ ní ikú ni àrọ́jìmú.
ti lọ́kọ. Ar-rajm.
Ló dára kọ́kọ́ yẹn bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn àfáà àjẹ́ fi kún tẹ̀gìrìbọ̀ àmì.
Àmín.
Bẹ̀rẹ̀ àwọn àfáà àjẹ́ fi kún pé a tún yà wọ́n fún odidi ọdún kan, á fi wọn pamọ́.
Jildu mi'atin wa taghribu 'am.
Lẹ́yìn 100 ẹgbàá tá bá nà wọ́n, á tún yà wọ́n. A lè tì wọ́n mọ́lé, a lè fi sájà alẹ̀, a lè fi kan sí Èkó kámú kan lọ sí Mẹ̀dúgùrì
Allahu Akbar.
fún dídí kẹ́nà ọdún kan gbáko.
Odidi ọdún kan.
Àwọn afáàmì tó fi yẹn kún torí díẹ̀ illa bil haqq. Tó bá wá sọ yí pé ẹni wá ṣe sì náà ti lọ́kọ ó ti níyàwó, àrọ́jù wọ́n ní ká sọ̀rọ̀ wọn ló kópa ni.
Ar-rajm. Akbar.
Gbogbo ẹ̀ lápá ṣàlàyé bí wọ́n ṣe sọ wọn ló kópa. Illa bil haqq qatiluha bisababi ridda.
Qatluha bisababi ar-ridda.
Òun náà ni ẹlẹ́kẹta inú ìdí táa fi mú yàn kó lórí ilẹ̀ ayé pẹ̀lú ìyọ̀ǹda ṣẹ̀ríà.
Ẹlẹ́ẹ̀kẹta.
Òun náà ni ó kó mọ̀. Ó sì gẹ́ni kó mọ̀ rìtàdà,
Okoma.
Kúrò nínú ẹ̀sìn.
ó kó nú ẹ̀sìn Islam. Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Torí pé Ọlọ́run ti sọ fún wa pé Islam yìí jẹ́ yẹn ń pàwọ̀. La ikraha fid-din.
La ikraha fi ddin.
Ọlọ́lẹ́ gbọ́dọ̀ fọ́ọ̀sì ẹni kankan wọnú ẹ̀sìn Islam.
Òfinúfíndọ̀ ni.
Kò ní fídọ̀ ni.
Qad tabayyana ar-rushdu mina al-ghayy.
Rushdu minal ghayy. Ọlọ́ní ọ̀nà máa ní ojú àpò ònú ọ̀nà ànù. Ẹ̀rí. Torí díẹ̀, ẹ̀sìn téèyàn gbà tọkàntọkàn tinútinú ni.
Tó wù láti ṣe
Tó wù láti ṣe ni. Torí díẹ̀ lẹ́bi ṣàlàyé fún yéké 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 yéké.
gbogbo tí ń bẹ nú ẹ̀.
Bò tí bẹnú ẹ̀. Ronú sí o. Bí ẹ̀ bá ti débẹ̀ yé kú o. Nílẹ̀ ayé gan-an, àwọn kankan ń bẹ tó bá ti lè dára wọn tó bá kú ń bẹ, ikú ni. Ẹbẹ́ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀.
Tí àwọn bá wà ní secret court tó ní ìwòsàn wọn, kọ́ máa ṣe mú.
Wọ́n ní jẹ́ ọlọ́lọ́fẹ̀ẹ́.
Yìí ní àwọn olóṣèlú tí bá wọn pa sí rí àwọn ń bẹ lọ́wọ́ ẹ̀, kí wọ́n ṣe wọ́n ní jọ lọ.
Wọn ni yóò lọ.
Ibi àwọn aláwọ̀, ifi àwọn military tẹ́mà pé yóò link script. Torí díẹ̀ lẹ́yìn náà, torí pé Islam ọlọ́ọ̀bá bá tọ́ dọ́mẹ̀dé yẹn, ó ti mọ̀ pé tí yàn bá dé sọ fún òsì Islam ma kò ní wà rí mọ́.
Bí ní ọmọ wù.
Ìbínú ọmọ yóò sì jẹ́ ẹlẹ́tanú fẹ́sìn yẹn.
Àti fọ́mọ ẹ̀dá ènìyàn
Àfọ́mọ̀ ẹ̀dẹ́ nìyàn àwùjọ sì ní tò. Torí pé gbogbo ìdàkejì ntọ́nà ọba fẹ́ ní ọmọ ṣe, yóò máa ṣe ntọ́nà ọbọ̀ fẹ́ ni.
yóò di arúfin, yóò di ọ̀daràn, ọ̀bàyéjẹ́.
Yóò di arúfin, yóò di ọ̀daràn, ọ̀bàdìjẹ́ àdàlúrú. Torí ẹ̀ ló fi wà nú àdísì àdísì sálánú sọ Bukhari pé man baddala dinahu faqtuluhu.
Man baddala dinahu faqtuluhu.
Ṣùgbọ́n bí àánú Islam wá dé, tí a bá lóun ọ̀sẹ̀sẹ̀ máa wọn kàn ní lọ́pàá yustata
Mustatab.
Rò dáadáa o.
ló dáadáa ọ̀pọ̀ di ọjọ́ mẹ́ta, wọ́n lọ máa wá sí wá sí fún báyìí la fẹ́ kó ṣe, báyìí la fẹ́ kó ṣe, padà sínú Islam. Wọn kò ń bẹ̀ tó wà lójú kan ní wọ́n ṣàlàyé fún tí ọba wa kó ń bẹ̀, ìgbà náà lọ sí pé yókùtà rìdẹ́tàn, wọ́n pa lẹ́yìn tó kó nú ẹ̀sìn, la yugsal wala yusalla alayhi wala yudfan fi
Tó wá pé rojú kan ni wọ́n ṣàlàyé ẹ̀ fún. Riddatan wala yusalla alayhi.
Fi maqabir muslimin.
maqabir muslimin.
Wọn ò ní wẹ̀, wọn ní kírun sí lára, wọn sójà mùsùlùmí tó pé ó kú sí kèfèrí. Iná ní bámu àdísì tó wà báyìí bára yọ̀rọ̀ àníjogún ẹ̀.
Wala yura.
Torí díẹ̀ náà àdísì Abdullahi Mas'ud
عن عبد الله بن مسعود رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يحل دم امرئ مسلم
sọ báyìí pé Ànábì sọ báyìí pé kọ̀tọ́ ká dẹ̀jọ́ ọmọnìyàn kan sílẹ̀ jẹ́ mùsùlùmí
يشهد أن لا إله إلا الله
tó jẹ́rìí pé ó sọ bá mi lẹ́yìn Ọlọ́run bá Allah tó gbà pé mọ́ ṣe ọlọ́ba ní ṣe àfi ìdí kanú di mẹ́ta yìí.
وأن محمدا رسول الله إلا بإحدى الثلاث: النفس بالنفس، والزاني المحصن،
Bọ́yọ̀ pa ẹ̀mí kankan pọ̀ náà ní tàbí ó jẹ́ ẹni tó ti níyàwó lé àbótí lọ́kọ lé
Wọ́n ṣàgbèrè.
الزاني، والتارك لدينه المفارق للجماعة.
tó wá ṣàgbèrè tàbó fi ẹ̀sìn rẹ̀ lẹ̀ tó wá fi ẹni tó yapa ìjọ àwọn mùsùlùmí. Muttafaqun alayhi.
متفق عليه.
Imam Bukhari, Imam Muslim náà ni ó gba àdísì wá. Torí díẹ̀ láfi rí pé láìsí ìdí wọ̀nyí èèwọ̀ ni. Láfi rí àdísì Abi Bakra tí ó wá látọ̀dọ̀ náà sọ pé àdísì wípé iná rẹ̀ ó dájú òun àlìjánnà
إن ريح الجنة لتوجد من مسيرة 100 عام،
ìyá ọmọ gbó òun àlìjánnà tó bá ti kú bí ìrọ̀ 100 ọdún.
وما من عبد يقتل نفسا معاهدة
Ó ní kò sí ẹnìkan tó bá lọ rẹ̀ pa ẹni tí kìí ṣe ẹlẹ́sìn mùsùlùmí kan tó wà tó gbọ́ wà náà àtàjọ tó gbé àdéhùn pẹ̀lú wa,
معاهدة إلا حرم الله عليه الجنة.
àbíkọ́ lọ́ba ṣe àlìjánnà léwò fún rẹ̀ níbẹ̀. Ẹ̀rí àti òórùn àlìjánnà ọlọ́sílọ̀ kò ní gbọ́.
رواه البخاري.
Bẹ́ẹ̀ sọ Bukhari. Torí díẹ̀ lọ sí pé àti mùsùlùmí o àti mùsùlùmí o, èèwọ̀ ní ká dẹ̀jẹ̀ wọn lẹ̀ illa bil haqq, pẹ̀lú dédé.
إلا بالحق.
Allahu akbar, Allahu akbar. Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ẹ̀yin olùwò wa nílé, ẹ̀yin olùgbọ́ wa, òun náà ni a tún gbọ́ yìí ní ẹ̀dọ̀kí ọ̀rọ̀ nípa ipò tí ẹ̀jẹ̀ ọmọnìyàn wà nínú ẹ̀sìn àwa Mùsùlùmí. Wọ́n tún fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé àti Mùsùlùmí àti ẹni tí kìí ṣe Mùsùlùmí, òun náà ni ẹ̀jẹ̀ wọn pàtàkì. Ustaz, nígbà tí wọ́n sọ fún wa pé Ọlọ́run bá ní illa bil haqqi, àwọn ẹ̀jẹ̀ kan wà tí a lè ta sílẹ̀ nínú Islam. Àwọn àgbáyé sì ń pariwo káàkiri lẹ́nìí pé ibi táyé dé dúró yìí, ó yẹ ká palẹ̀ ní tá à ń pè ní capital punishment, ìyẹn ni ìṣe ìdájọ́ ikú fún yàn ẹ̀ṣẹ̀ torí ó dá. So bó la fẹ́ ṣàlàyé ilé yìí pẹ̀lú ṣé tàgbáyé yẹn ni ó mú àánú dání ni àbí ti Islam?
Ṣiṣẹ́ ló máa ń dání pẹ̀lú lọ́dọ̀ tó bá yá àṣàlàyé nílẹ̀.
Ẹ ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Tó ẹ̀yin olùgbọ́, ẹ máa padà pàdé wa pẹ̀lú ògo Ọlọ́run tí ó tún fi di ní àkókò ìkan náà ní òwúrọ̀ ọ̀la. Èmi lọmọ ya yín Ismail Adékúnlé Busari Abu Muhsina ló ń dágbére fún yín pé subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah.
اللهم اهدنا فيمن هديت.
Asalaamu alaikum. The Muslim Congress TMC ní àjọ Mùsùlùmí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó gbé ọ̀rọ̀ Ọlọ́run àti tòjíṣẹ́ rẹ̀ dání, Al-Qur'an wa Sunnah, pẹ̀lú èròǹgbà ìgbáyégbádùn fún gbogbo mùtúmùwà. Lára àwọn ètò wa ní Tazkiyah Azkar, níbi tí a ti ń fi ìmọ̀ àgbọ̀rọ̀ Ọlọ́run wá sí tó dògbìn fọkàn mọ́, Islamic Training Program ITP, pẹ̀lú leadership workshop ní a ti ń rí sí ìdàgbàsókè àkídà tó ń ta láàfíà pípé. TMC tún ní àwọn iléèwé ayé òde òní tó dángájá, standard and qualitative elementary schools and colleges, níbi tí a ti ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ ayé òde òní tó yè koro pẹ̀lú ẹ̀kọ́ èsì tí ò lẹ́jà ń bá kàn nú. Kúrújú fi sabilillah, ìmáa ṣe àbẹ̀wò pẹ̀lú ètò ìlera tó péye, medical caravan, ní àjọ mùsùlùmí TMC tó ń ṣe fún gbogbo àwọn tó wà ní ìgbèríko. Lára àwọn ètò wa nínú oṣù Ramadan ní Iftar Sọ́ọ̀m, níbi tí a ti ń bọ́ àwọn aláwẹ̀ pẹ̀lú oúnjẹ tó dọ́sọ̀ tó ń tẹ̀kúnrẹ́rẹ́ àlàyé Alukur'an, tefsir. TMC ò dágun lásọ̀rọ̀ àwọn ògo wẹrẹ la ṣe gbé àwọn ètò tó ń kó àwọn ọmọ lágbóyè ẹ̀sìn kalẹ̀, MCCP àti training cycles. Mùsùlùmí sí mùsùlùmí, ọmọ ìyá ni wọ́n. Èyí gan la gbà lérò tá a fi ń ṣe àbẹ̀wò sáwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ níjọ níjọ àtàwọn èèkàn nínú Islam. Títò ọlọ́dọọdún annual lecture sì máa ń kó gbogbo àwa mùsùlùmí papọ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lábẹ́ àbúradà àjọ mùsùlùmí The Muslim Congress TMC ní o, kìlómítà 129 ládojúkọ Yanati Flower Mill, Lagos Ìbàdàn Expressway, ní Bolúwájí lolú ilé ẹgbẹ́ wa wà ń bàdàn. A sì wà káàkiri tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. The Muslim Congress TMC, intansurula yansurukun.